Ààrẹ Bọ́lá Tinubu yóò bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ Àìkú. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò bá àwọn aráàlú sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Aago 7 àárọ̀ ni ààrẹ yóò bá gbogbo aráàlú sọ̀rọ̀. Agbẹnusọ ààrẹ Ajuri Ngelale ló kéde bẹ́ẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta. Ngelale sọ pé kí gbogbo iléeṣẹ́ amóhùnmáwòrán, asọ̀rọ̀mágbèsì àtàwọn iléeṣẹ́ ìròyìn míì ní Nàìjíríà darapọ̀ mọ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ìjọba àpapọ̀ NTA àti FRCN fún ohun tí ààrẹ fẹ́ bá gbogbo aráàlú sọ. Ó fi kún pé NTA àti FRSC yóò tún ọ̀rọ̀ ààrẹ gbé jáde ní aago 3 ọ̀sán àti aago 7 ìrọ̀lẹ́. Ọ̀pọ̀ aráàlú ló ti ń retí kí ààrẹ sọ̀rọ̀ lẹ́yìn ìfẹ̀hónúhàn ebi ń pa wá tó gbòde kan lọ́jọ́bọ̀. Lára àwọn tó ké sí ààrẹ pé kó sọ̀rọ̀ sókè ní olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi àtàwọn èèkàn míì. Ẹ̀wẹ̀, àwọn èèyàn yóò máa retí kí ààrẹ sọ̀rọ̀ nípa àwọn ìgbésẹ̀ tí yóò gbé kí ayé lè dẹrùn fún gbogbo mùtúmùwà. Láti ìgbà tí Tinubu ti kéde pé òpin ti dé bá owó ìrànwọ́ orí epo bẹntiró ní gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí ní gbówó lórí ní Nàìjíríà, èyí tó mú kí àwọn èèyàn pè fún ìwọ́de tó ń lọ lọ́wọ́. Ọdún Ayọ̀délérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.